Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face T.
Yes, we don't know what is happening in Nigeria now, and it's getting too much. Every day we hear bad news here, here and there, and this is getting too much. One disaster just happened in Ondo State. The Fulani came to church. The suspected Fulani came to church and they started shooting rapidly. And this is something else. We have to know what we want to do in this country. If this country is going to stay as one, let us know. People can't keep dying every blessed day because of no reason. I don't know what is happening. I don't know what is happening. But if federal government want to take an action, they should take action. This is getting too much. Every blessed day, people die unnecessary in this country.
A lot has already happened.
Ẹ ṣàlàyé fún wa.
A lot has already happened here.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
We can say àti mọ̀kàn ló ṣẹlẹ̀, bóyá àwọn Fúlàní ló tiẹ̀ wọlé, àmọ́ gbọ́n wọn kọ́ va ojú wọn sì kọ́ kò wọlé kanlẹ̀ ni. Èmi létí wọn kọ́ yọ dynamite, wọ́n máa yọ dynamite, wọ́n bẹ̀ sí dàbò bulẹ̀ tọ́mọ kéré, wọ́n ti gbé wọn kalẹ̀ ilé wọn sùn sókè gbọ́dọ̀ direct bullet, bullet direct direct. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló, what is going on? Níbo la security wá wà? Ẹ sọ̀rọ̀ security. Let everybody go and be his own, your own security. Everybody go and be your own security. Either you have it or you like it, leave it there. No security. Ọ̀sán kì í ṣòru inú ṣọ́ọ̀ṣì, ilé ìjọsìn. Ẹ̀jọ̀, ṣé èèwọ̀ ni? Ṣé èèwọ̀ ni kíyàn gbéra pé òun fẹ́ lọ sin Ọlọ́run? Àbọ́lọ́run yẹn kọ́ lọ́run wa ni? Sọlọ́run yẹn wá dákọ́ wò wá rùn ni? Ẹ̀wọ̀n yá níyà, ẹ̀wọ̀n ọmọ ọlọ́mọ, ẹ̀wọ̀n ọmọ kéèké ló ṣe ń bọ̀ láti ìgbésí ayé wọn. Kí ni fún sọ̀rọ̀ ẹ̀yẹ? Kí ló wọ́n, what is going on? Tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé ẹ̀lẹ́sọ̀ wọn fẹ́ ṣe ni àbẹ̀wò? Tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀ ni? Tí wọ́n fẹ́ ṣẹlẹ̀ sọ̀rọ̀ kan pè wá bọ́ta, kò ní kẹ́ dìbò mọ́ o, ẹni ká nominate wa o. That's it. Àti fa àwọn ẹni tàbí gbé àti fa wẹ́ ìjọ sókè. What is going on now?
Àwọn tó wá ṣiṣẹ́ ẹ̀, wọ́n tó mélòó?
Wa tàbí lè kà wọ́n lójú bọ̀. Ẹni tí mọ́tò bá gbá kó máa mú nọ́mbà. Ẹni tí mọ́tò bá gbá kó máa mú nọ́mbà. Ẹni bá gbóhùn bọ̀, ìbọn ò bá. Yes, ẹni tí bá gbóhùn bọ̀, ìbọn ò bá. Ó kàn ṣeré tí àwa ni. Mo ní ẹ wo ọ̀rẹ́ yìí náà kò dé bí mi nú. We are now suffering and smiling. Fela has already said we are not in it now. Yes.
A gbọ́ pé ọ̀nà fence yẹn náà gbà wá. Fence àwọn olọ́kàn ẹ̀.
Kì í ṣe fọ́ọ̀sì nìkan ló gbà wá nìkan. Wọ́n gba gate wọlé, wọ́n they lay ambush. Wọ́n lay ambush ni. Tí wọ́n lay ambush ni, wọ́n lè wọlé, wọ́n lè penetrate. What is going on? What kí ni ìtumọ̀ owó tí wọ́n sọ fún security fún? In the town. Okay, look, hello, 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 hello. Ẹ má bínú, ẹ má bínú. Look at the palace here. Palace. Lẹ́gbẹ̀ẹ́ ah palace. Lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ṣé kábíyèsí kan tẹ̀ tó tẹ̀ save báyìí? Kábíyèsí wa tó tẹ̀ save sí.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ rí, bí èèyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ yìí lọ báyìí?
Mi ò gbọ́.
Àwọn kan sọ pé èèyàn tó wọ́n tó bí mélòó.
Ẹ àwọn tó pa tó bá lọ ẹ̀mí ṣẹlẹ̀. Ẹ wò sẹ́rí àwọn àgbàlagbà tó ti dàgbà rí ẹ̀, àánú wọn ṣe mí díẹ̀. Òkú ẹ̀bà ni wọ́n yẹn, òkú ẹ̀bà sì làwọn yẹn. Àwọn ọmọ kéékèèké kan tó ṣẹ̀ bọ́ ń gbèsè ayé wọn. Ẹ wo sẹ́rí, mo rí ọmọ kan, ọmọ tí mò ń di ọwọ́ ẹ̀ mú sọdá lọ sí school, tí mo gbé cross lọ sí school. Mo rí òkú ẹ̀ nílẹ̀ kan sí as in, oh God, chick man, look at him, I'm sweating. Bullshit.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o lẹ́nu àwọn èèyàn tó ń gbé ìlú Ọ̀wọ̀ níbi tá a wà yìí, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi kan ti ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ Àìkú lè ní ibẹ̀ náà ni a wà yìí. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ fún wa, wọ́n ní pé ọ̀pọ̀ ẹ̀mí ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Oríṣiríṣi nọ́mbà iye èèyàn tó kú ni wọ́n ti ń sọ fún wa, àmọ́ a kò tí ì lè sọ iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Níwájú lọ́run níbi tí èèyàn pọ̀ sí yẹn, òkú obìnrin kan wà ń bẹ̀, àmọ́ a ò lè fi òkú náà, a ò lè fi àwòrán òkú, a lè fi hàn yín, nítorí gẹ́gẹ́ bí ohun tí a rí ṣáájú, ẹlòmíì ọpọlọ orí ẹ̀ ó ti fọ́ sílẹ̀, ẹlòmíì ẹsẹ̀ ti kán. Ó dà, a ó gbìyànjú báyìí láti rí àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lójú wọn, láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò kí wọ́n lè bá a sọ ohun tó ju wọn tó nípa ìṣẹ̀lẹ̀ yìí. Lórúkọ chọ́ọ̀chì? Catholic Church tó wà ní agbègbè Ọ̀wálúwà ní ìlú Ọ̀wọ̀, tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, òun náà ni a wà yìí níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Tẹ́ bá wọn wájú, ẹ máa rí ọkọ̀ àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun náà, àwọn náà ti débí báyìí.
A ó gbìyànjú láti bá èèyàn bíi méjì mẹ́ta sọ̀rọ̀ tí wọ́n jẹ́ lára àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ lójú wọn. Ẹ̀gbọ́n, ṣẹlẹ̀ bá wa sọ̀rọ̀.
Èmi gan mi ò sí bí látẹ̀kan náà, mo ṣe ń bọ̀ náà ni wọ́n ṣe explain ní pé nǹkan kan ṣẹlẹ̀ níbí báyìí, ìgbó wọn yin bọ́ǹbù, wọn yin dynamite, ó parí. Nǹkan tá a tún rí nìyẹn.
Kódà kódà, ẹ ṣe. Ẹ òkú ẹnìkan ni wọ́n ń gbé sínú ọkọ̀ iléeṣẹ́ ọmọ ogun yìí. Oríṣiríṣi àwòrán ni a ti rí ń bí, ṣùgbọ́n a ò lè fi àwòrán náà, a ò lè fi hàn yín. Oríṣiríṣi ni a ti rí ń bí, àmọ́ a ò lè fi àwọn àwòrán náà, a ò lè fi wọ́n hàn yín. A ó gbìyànjú báyìí láti bá Reverend Father tó jẹ́ àlùfáà lórí ìjọ yìí tó ti ṣẹlẹ̀, a ó gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ bí àwọn máa lè bá wa sọ̀rọ̀ báyìí. Father. Father, excuse me. From BBC Yorùbá, Mr. Nice to sir. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá dárúkọ yín fáwọn tó ń wò yín.
Orúkọ mi ni Father Andrew Abayomi.
Ẹ oríṣiríṣi la ti gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ ń bí láàárọ̀ yìí. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ní kíkún ohun tó ṣẹlẹ̀ gbọ̀gbọ̀gbọ̀, kí lójú yín tó?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá a ṣe fẹ́ parí ìsìn, bí mo ṣe sọ pé káwọn èèyàn máa lọ.
Ẹ já sún sẹ́yìn, ẹ já sún sẹ́yìn, ẹ já sún sẹ́yìn. Kódà, à ń gbọ́ yín lọ.
So bá a ṣe ní pé káwọn èèyàn máa lọ la bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé ìbọn then dynamite lóríṣiríṣi. So a ṣáà ní pé káwọn èèyàn sá wọnú church, àtìlẹ̀kùn àtìlẹ̀kùn. Then ṣe mọ̀ pé àwọn èèyàn kan máa fẹ́ try àti ẹ̀hẹ̀n lọ náà. So ìgbà tí ó pẹ́, nǹkan tí mo sọ yìí, just 5 minutes, 10 minutes, not just 20 minutes, we were just logged in. So at a point, a gbọ́ pé wọ́n ti lọ, a gbọ́ pé wọ́n ti lọ. So from there la ṣẹ̀ wá jáde tá à ń kó àwọn ènìyàn lọ sí hospitals. Àwọn hospitals wọ̀nyẹn ti kún.
Ọtútù bọ̀ lẹ kó wọn lọ?
St. Louis àti FMC.
Kódà, ẹ ṣe. Ẹ a ti máa padà wá bá yín láti bá yín sọ̀rọ̀ ní kíkún.
Kò sí wàhálà.
Ẹ̀yin tí BBC Yorùbá, oríṣiríṣi èrò ló ti ń gbìyànjú láti sá kúrò níbí báyìí, àti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A gbọ́ pé gómìnà Rotimi Akeredolu kí àwọn náà ti wà níbí báyìí, ṣùgbọ́n a ó gbìyànjú láti fojú gan ni wọn.
A gbọ́ pé bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ níta lọ́wọ́lọ́wọ́.
Nǹkan ṣẹlẹ̀, wọn dáná, ọlọ́pàá ṣe wá ẹ ní ọlọ́pàá lọ́wọ́.
Ìpínlẹ̀ Ondo.
Ẹ máa interview chairman náà, representative chairman, ẹ máa interview ẹ.
Ẹ káàárọ̀ sá.
Yeah, ẹ káàárọ̀.
Láti BBC Yorùbá, a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bí lénìí, àmọ́ à ń wò bí ẹ lè ṣàlàyé fún wa ní kíkún gangan tó ṣẹlẹ̀ ń bí láàárọ̀ yìí.
Ó jẹ́ ìbànújẹ́ fún wa gbogbo ní nǹkan tá a gbọ́ tá a rí láàárọ̀ yìí, and mo dẹ̀ fẹ́ sọ wípé ìjọba a ní jókòó kákan lajú wálẹ̀ kírun nǹkan báyìí kó dẹ̀ lọ gbé. Ẹ wo inú church, àwọn èèyàn, àwọn innocent people, wọ́n wá láti wá sin Ọlọ́run wọn. Èní kọ́ níjọ ìtiwà àti láéláé ni wọ́n dẹ̀ wọ bí wọ́n dẹ̀ ju nǹkan tá à ń pè ní dynamite bomb. Ẹ wo òkú tó lọ nílẹ̀ ẹlẹ̀, kò ṣeé kà. Mo ti dé bí a ti ń ka òkú, a ti ń gbé òkú látàárọ̀. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ gbé àwọn èèyàn wa pé àwọn security operatives wa, wọ́n ti dé, àwọn army, governor ti rán wọn wá, gbogbo ńsìn wọ́n ti wà ń bí, and Akérédolú ti ní pé all the security operatives kan ṣọ́ gbogbo church yìí so that kò ní sí irú nǹkan báyìí kó tún ṣẹlẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí àwọn èèyàn wa pé kán ní sùúrù, government is on top of the situation. Kọ́ má take law into their hands. Kọ́ ní sùúrù, gbogbo àwọn tó fa iṣẹ́ burúkú yìí, ìjọba máa mú wọn and ìdájọ́ dẹ̀ máa wà fún gbogbo wọn. Wọn ò lè ṣe gbé torí òkú yìí ti pọ̀ jù àti ìrọ̀lẹ́ rẹ. Wo inú church, ẹ wo ẹ̀jẹ̀, ẹ wo innocent life tó kọ̀ pa lásán láì ṣẹ̀. Àmọ́ ìdí àwọn tó ṣe nǹkan yìí, a máa wá wọn lọ. We will look for them, government will look for them, a dẹ̀ máa mú wọn, a dẹ̀ máa bring them to justice.
Ẹ bá dárúkọ yín àti kò tẹ́ dì mú.
Èmi ni Honourable Táyé Adako, èmi ni secretary Ọ̀wọ̀ Local Government.
Kódà, ẹ ṣe. Àwọn kan sọ pé òkú bíi 25 bíi àwọn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ lọ tẹ́ rí ni o?
More than that.
Ẹ jọ, ẹ̀ka tó lè mọ̀, torí ńgbà tí èmi débi, òkú pọ̀ nílẹ̀, a dẹ̀ tún kó àwọn kan lọ sí mortuary, so ó dìgbà tá a bá ascertain gbogbo ẹ̀ ká tó mọ iye number of òkú tó kú. Torí tá a bá èmi kọ́ mo kó wọn lọ.
Ó tó àwọn mélòó tẹ́ kó lọ mọ́ṣúárì?
Èmi ṣẹ̀ fẹ́ lọ mortuary sí kí n lọ wo nǹkan tí mo lè kà. Mo ṣẹ̀ fẹ́ lọ mortuary sí, tí n bá dé, màá dé, màá mọye àwọn tó kú.
Ẹ
Thank you.
Ó dà, ẹ ṣeun sà. Ẹ bá dárúkọ yín àti ohun tójú yín tó láàárọ̀ yìí.
Ẹ ṣe. Orúkọ mi ni Ògúnmọ́láwá Matthew. Orúkọ mi ni Ògúnmọ́láwá Matthew Adéwálé. Èmi ni alága àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo, èyí tí a mọ̀ sí National Youth Council of Nigeria.
Mo tún wá lọ jọmọ bíbí ìlú Ọ̀wọ̀. Bí mo ṣe gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, mo sáré wá síbí. Mo dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ pé it's a slap on us, sorry to use that English. Àríwó eléyìí ní ìlú Ọ̀wọ̀, kò dẹ̀ kó ṣẹlẹ̀ lóbi tá a ti lọ́ba, ta ní òfin, ta ti ní gómìnà, pé a fẹ́ kí gómìnà kó rí gẹ́gẹ́ bí pé eléyìí kì í ṣe sí àwa, àwọn náà fi gómìnà náà fi dá lóró. So a dẹ̀ wá rí pé nǹkan gẹ́gẹ́ bí ọ̀dọ́, mo fẹ́ sọ pé ètò ṣẹlẹ̀ yìí, we look at it pé ó tó àpọ̀fà láti gbéradì. Àwa náà a fẹ́ dìde, àwa náà a fẹ́ jẹ́ aláàbò ara wa. Gómìnà gbìyànjú, gọ́ọ̀mẹ̀ntì generally wọ́n gbìyànjú, wọ́n ṣe oríṣiríṣi kan. Àwa náà fẹ́ dìde gẹ́gẹ́ bí ọ̀dọ́. Mo dẹ̀ fẹ́ kí ìjọba rí wa kókó tá a bá ṣe, a ò ọ̀dà máìtì agbára ìjọba. Wọ́n ti gbìyànjú tiwọn. Àwọn ọlọ́pàá tó dé sí báyìí tó bẹ̀rẹ̀ sí yìnbọn tó láwọn ọ̀dànù, how many hours? But wọ́n ṣiṣẹ́, ó pọ̀ sí pé jẹ́ kí wọ́n bí sí ibì kan, but nbá kọ́ rọra kọ́ jẹ́ ká jọ ṣiṣẹ́ pọ̀, àtọlọ́pàá àti civilian. Èyí tó wà ń sin báyìí, àwọn family mẹ́wàá wà lára wọn tó ṣẹlẹ̀ sí, because ọmọ wọn wà lára wọn, Ibo wà lára wọn, ó pọ̀ sí kọ́ra Haúsá náà tó ti tẹ̀mí ẹ ti lọ. We are talking about Nigeria, we are not talking about religion. Truly they are truly ìjọ ni wọ́n dojúkọ. Tá a bá jọ di gẹ́gẹ́ bí ẹlẹ́sìn méjèèjì, bíi mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kájọ dìde, ó lè dọ̀la kọ́ attach mosque o. So màá fẹ́ kí gbogbo akárí pé a máa dìde. Gẹ́gẹ́ bí secretary local government tó ti sọ ọ́ níjọba máa wá wọn, ìjọba lè dá nìkan wá wọn. Ta níjọba? Àwa níjọba.
Bẹ́ẹ̀ni.
Àwa níjọba.
Nínú èròǹgbà yín, àwọn olóṣìṣẹ́ yìí?
Gẹ́gẹ́ mi ìsín bìgbà tó ṣẹlẹ̀ pọ̀, nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ní àwọn Fúlàní ni wọ́n pè é, torí àwọn tó rí wọn àrí wọn, wọ́n láwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn. Kọ́kàn wọlé, wọ́n ju bọ́ǹbù náà pé, but mo believe pé dynamite, but nǹkan tí èèyàn ẹnu mọ̀ nìyẹn. Wọ́n náà dẹ̀ ti gbé àlùfáà wọn lọ báyìí. Tó orílẹ̀-èdè tó ní ọba, orílẹ̀-èdè tó ní president.
Ẹ jẹ́ kí lórúkọ àlùfáà náà.
Mi ì morúkọ ẹ̀ torí mo ṣe ẹ̀dẹ́ ni. Ókè, wọn gbé. Ok.
Ó ṣẹlẹ̀ lójú àwọn ọmọ church.
Ẹ a ní ọ̀dọ́ kan bíi tó jẹ́ pé ó ní ó ṣẹlẹ̀ lójú, ní wọn gbọ́ bọ̀, ó kàn pa wọn yàn. Ìgbà tí mo dé bí, tó bá ní máa ka òkú ní méjì mẹ́ta, mo rí more than 20.
Ẹ́.
More than 20, yàtọ̀ tó ti kó lọ lójú mi sinú ọ̀rẹ́ tó ti kó àwọn yàn lọ. We will go to mortuary. Tó bá mo kàn ó kó àlọ́ jẹ́ pé àwọn lọ́ọ́ sìnkú wọn fúnra wọn. Ara kan náà tí mo fẹ́ ká ṣe ni pé màá bẹ̀bẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n ní emergency agency kó wà ní gbogbo local government. Ó ti ṣẹlẹ̀ náà, more than 1 hour sí 2 hours, oníkálukú ń gbòkú ẹ̀. Báà la ṣe fẹ́ account oyè èèyàn tí wọ́n pa báyìí? So màá kọ̀rọ̀ wa, ẹjọ́ ẹ bá sọ gbogbo àgbáyé pé Ọ̀wọ̀ a kì í jagun, a kì í fa wàhálà bọ̀, eléyìí a níjà o, a máa bẹ ìjọba kó bá wa dá sí i.
Ó dáa, ó dáa, ó dáa, ẹ ṣe. Ẹ a gbọ́ pé ọ̀rọ̀ yìí pé ó ṣojú yín. Ẹ ṣàlàyé ní kíkún ohun tójú yín tó láàárọ̀ yìí nípa nǹkan tó ṣẹlẹ̀.
Èmi ò ṣèṣin ibà, inú pólì èmi ti ṣèṣin. Èmi jẹ́ ní youth secretary, àwa ṣe youth meeting níbà. Ṣé bí mo ṣe dé, wọ́n ń ṣèṣin lọ́wọ́, mo wá jókòó sí orí picnic níbẹ̀ yẹn. Mo jókòó, mo gbọ́ wọ́n yìnbọn, àwọn mo pe ṣé àwọn cultist àbí àwọn ọmọ ìgbìngbìn. Bí mo ṣe máa wo èèyàn bọ̀bọ̀ tó ń ta ice cream, orí tí wọ́n yìnbọn sí. Wọ́n á rí wọ́n ṣàwọlé àwọn méjì. Wọ́n ṣe wọlé, mi wá sá gba pẹ̀pẹ́ níbà, wọ́n wá wọ́n next thing, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ̀rẹ̀ sí ń yìnbọn, wọ́n bẹ̀rẹ̀ sí ń yìn dynamite.
Ó dáa, ẹ a gbọ́ pé wọ́n yin bọ́ǹbù àbí dynamite. Ibo náà fi fọ́?
Inú ṣọ́ọ̀ṣì.
Nínú ṣọ́ọ̀ṣì lọ́hùn. Ẹ a láàárín àwọn èèyàn. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ṣé ìsìn ń lọ lọ́wọ́ ni àbí lẹ́yìn ìsìn ni?
Bí fádà ṣe fẹ́ ṣe parí sí, ó ní a ti parí mísà, ẹ máa lọ ní àlàáfíà, bá ṣe gbọ́ nìyẹn.
Wọ́n ní wọ́n gbé àlùfáà kan lọ.
Ẹ̀hún sí àlùfáà tó ń gbé lọ, àlùfáà tó ṣèṣìn, àjọ gbé wọn lọ FMC ni. Èmi náà mo drive wọn padà wá, wọ́n Wọn fara pa.
Ṣáà náà farapa ni? Àlùfáà mélòó ló wà lórí ìjọ yìí?
Àlùfáà mẹ́ta.
Ẹ bá dárúkọ ìjọ tá a wáyé àti àdúgbò yìí.
St Francis Xavier Catholic Church, Ọ̀wálówà, Ọ̀wọ̀.
Ẹ ṣeun. Ẹ̀yin tí BBC News Yorùbá, ọ̀rọ̀ náà ni ẹ gbọ́ yẹn lẹ́nu àwọn tí ọ̀rọ̀ yìí tí ó ṣojú wọn. A ṣì wà níbí, ṣùgbọ́n tẹ́ bá wo ọ̀kan, ẹ máa rí ibi tí àwọn ọ̀pọ̀ èrò níbi tí wọ́n wà. Àwọn ọmọ ogun, àwọn sójà, àwọn ló wà ń bẹ̀ níbi tí wọ́n ti wá láti wá kó òkú àwọn kan nínú ilé ìjọsìn. Gẹ́gẹ́ bí ohun tí a fojú tó níbí, ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ló wà nílẹ̀. Bákan náà ni àwọn òkú kan wọ́n sùn nínú ilé ìjọsìn yìí tí a wà níwájú rẹ̀ yìí. Àmọ́ àwọn sójà wọn ti ń gbìyànjú láti kó àwọn òkú náà lọ. Bákan náà ni a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, wípé ó ti rán àwọn aṣojú rẹ̀ wá síbí, ṣùgbọ́n a ò tí ì rí wọn bá sọ̀rọ̀. Bákan náà ni a gbọ́ wípé gómìnà náà wípé ó ti pe iléeṣẹ́ ọlọ́pàá, gbogbo àwọn agbófinró láti wá síbí.
Láti wá paná làásìgbò yìí. Gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́, àwọn aráàlú tí ọ̀rọ̀ ṣojú wọn náà ni wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n a ṣì máa gbìyànjú láti bá àwọn ológun sọ̀rọ̀ àti iléeṣẹ́ ọlọ́pàá láti lè fìdí òkodoro múlẹ̀ nípa iye èèyàn tó bá ṣẹlẹ̀ yìí lọ àti gbogbo ohun tó ṣẹlẹ̀ lákòótán, pé láti mú wá sí ojúwòran yín àti etí ìgbọ́ yín. Àmọ́ BBC News Yorùbá a ṣì wà ní ibí yìí ní ilé ìjọsìn St Francis Catholic Church tó wà ní àdúgbò Ọ̀wálúwà ní ìlú Ọ̀wọ̀ tó wà níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Ondo.
Síbẹ̀ náà la wà lọ́wọ́lọ́wọ́.
Ibi tí àwọn èèyàn wà yẹn náà ni òkú àwọn méjì kan tí wọ́n ṣẹ̀ kó jáde láti inú ilé ìjọsìn tí wọ́n wà, ṣùgbọ́n òfin iléeṣẹ́ wa kò gbà wá láàyè láti fi àwọn àwòrán kan láti fi wọn ẹ̀yin ará ilé. Ìdí rèé tí a ò ṣe súnmọ́ bẹ̀ láti fi ojú wọn láti fi hàn yín. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí a rí báyìí, tá a ti rí àwọn òkú kan ti sùn, bẹ́ẹ̀ ni òkú ti sùn, àwọn míì ọpọlọ wọn ò ti fọ́. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní àwọn èèyàn náà, àwọn tó wá ṣèkọlù yìí pé ẹ̀gbẹ́ fẹ́ǹsì, ẹ̀gbẹ́ fèrèsé kan tó wà ní apá àlàáfíà lọ́ọ̀kan lọ́hùn-ún, wípé ibẹ̀ ni wọ́n gbà wá. Àwọn míì tún sọ fún wa wípé bí àwọn kan ṣe gba ẹ̀gbẹ́ fẹ́ǹsì náà wọlé, ẹ̀gbẹ́ fẹ́ǹsì náà ni a tún gbọ́ wípé àwọn kan tún gba ẹnu ọ̀nà àbáwọlé yẹn, géètì, láti gbà wọlé. Ṣùgbọ́n a ṣì wà níbí nílé ìjọsìn St Francis Catholic Church tó wà ní Ọ̀wálúwà, ní àdúgbò Ọ̀wálúwà ní ìlú Ọ̀wọ̀ ńbí, láti máa fi tó yín létí gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ mọ bó ṣe ń lọ nípa ìṣẹ̀lẹ̀ yìí àti àwọn ohun ìṣẹ̀lẹ̀ míì, ẹ̀yin ṣáà sì máa tẹ̀lé wa lójókòó Facebook yìí. A wà ní Facebook ní @BBCNewsYorùbá, lórí Instagram a wà ní @BBCNewsYorùbá. Bákan náà ní orí ìtàkùn àgbáyé wa, a wà ní www.bbcyoruba.com tàbí kẹ́ ẹ lọ tààrà sí bbc.com/Yorùbá. Olúmídé Wádùgẹ̀ ló ti ń jábọ̀, a ṣì ń padà bọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.